Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédéé àsìkò yìí o. Ẹ sì káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ọmọ Yorùbá, ètò ọmọ Oòduà tó dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Èní náà ní ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún 2024 tó ó balẹ̀ bí ọ̀wàrà òjò. Ẹ bá wá pèrè yín fìdí lábẹ́, ẹ bá fìdí tí àpèrè mọ́lẹ̀ o. Ẹ gbà má gbàgbé, ẹ bá mi pín ètò tèmi, kẹ́ bá mi like o, kí wọ́n lè gbọ́ wa lákè, kí wọ́n lè gbọ́ wa lóko ni. Káwọn tọwọ́ rọgbọ́n ga náà lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mu, torí pé ètò ọgbọ́n ríbi náà láti fúnra wa lómi ọgbọ́n mu o. Tó nbo la ti fẹ́ bẹ̀rẹ̀, ibo la ń lọ, nbo la fẹ́ bá yàrá já lónìṣàn lórí ètò tèní. Ariwo kan náà, ohùn kan náà, atótónu kan náà, èyí tá a ṣe ń ṣe ni o lórí àwọn ìṣẹ̀lẹ̀ lọ́lọ́kan òjọ̀kan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti láàrin àwọn ẹ̀yà gbogbo, léyìí tó ní ṣe pẹ̀lú ìkọlù, ìjínigbé, ìpaniṣayé, ìpaniṣayọ̀ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ebi ọ̀jàjà fọwọ́ mẹ́kẹ́ tó ń dá ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀ jù lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lóde ìsìn. Ẹ̀ wá já bẹ̀rẹ̀ tó tẹ̀ ní báyìí. Ilẹ̀ Yorùbá náà la wà o. Abúlé tí mò ń mú yín lọ yìí, Òbójà ni ó pè bẹ́ẹ̀ o, láàrin ilẹ̀ Yorùbá wa ń bí. Oko mà ní wọ́n tún dà. Àgbẹ̀ ṣiṣẹ́, àgbẹ̀ rokoroko bọ́dún dé, gbogbo wa la mọ̀ pé inú òjò báyìí, inú ọdún ni fáwọn àgbẹ̀. Àmọ́ ní tọdún 2024 yìí, ó peléke o, ó dẹ̀ tún léke nkà. Àgbẹ̀ dáko tán, Fúlàní tún kó màálùú gorí oko olóko. Ẹ kúkú gbọ́ lẹ́nu ẹni tó lóko fúnra ẹ̀, ìwọ̀nba àlàyé tó rí ṣe, nítorí pé wọ́n ń sọ̀rọ̀, bí wọ́n bá sọ tán, wọ́n á fi àlà kan sí i àbí ìdárọ̀, wọ́n á fi kọ́ wípé adẹ̀lẹ́bí ń pàlú. Ṣé bàbá dáwọn eléyìí lọ́wọ́ kọ́ ìwà tí wọ́n ń wù yìí, báwo lọ̀rọ̀ ebi ṣe fẹ́ tán lórílẹ̀‐èdè?
Ẹ́.
Ọ̀rọ̀ yìí pèsè jẹ́ o. Kódà ó sọ ọlọ́gbọ́n kọ́, ó sọ òmùgọ̀gọ̀ fúnra wọn, ó sọ wọn kọ́. Ẹ já lọ sábúlé Òbújẹ, ká lọ wo ohun táwọn Fúlàní tí wọ́n tún dánwò. Ẹ wo bí wọ́n ṣe pa olóko olóko lọ láró, bí wọ́n ṣe pa oko olóko láró lọ. Kẹ gbálàyé lẹ́nu àwọn tí wọ́n wà ńbẹ̀, bó tẹ̀ jẹ́ pé wọ́n sọ pé ẹnìkan ló lóko yẹn, àmọ́ àwọn ṣe kòńgẹ́ ẹ̀, wọ́n dẹ̀ ṣe àkásílẹ̀ kí gbogbo ayé ó lè rí ni o. Kẹ wá lè gbọ́n tí wọ́n wí lẹ́yìn àkásílẹ̀ ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ á lọ, kájọ lọ wò, kájọ gbọ́. Bàbá padà dé, èmi ó tẹ̀síwájú o, òun ò tí ì lọ lórí ètò, ó ti yá.
Lẹ̀ ní abúlé Òbójá right now, ní inú oko tí àgbẹ̀ kan tí ó fi owó iyebíye tí ó fi dá. Ibẹ̀ ni àwọn Fúlàní ni wọ́n ṣí màálù sílẹ̀. Ẹ wo bó ṣe ń jẹ oko yẹn ní abúlé Òbójá. Àwa ń sọ pé oúnjẹ wọ́n nílẹ̀ Yorùbá, báwo ni ò ṣe ní wọ́n? Ẹ jẹ́ ká wo nǹkan yẹn. Ṣé ìwà tó dáa leléyìí? A dẹ̀ pé màálù, a pé Fúlàní tó ń da màálù yẹn, a pariwo ẹ̀ títí títí, a ò rí. À ń pariwo káàkiri inú igbó, a ò rí. Ẹ̀yin náà wo nǹkan, ṣé ìwà tó dáa leléyìí? Ẹni yẹn fi owó iyebíye, millions of naira, ló ṣe kí ni ló fi dá oko yìí pẹ̀lú katapila. Ṣe bẹ́ẹ̀ ẹranko ni wọ́n, àwọn ọmọ nǹkan tó ń ṣe tiwọn, wọ́n ń jẹun ní. Ẹ̀yin náà wo irú ìwà yìí. Ẹ́ ṣé ìwà tí ó dá ni? Ní èní ọjọ́ Wednesday, June 12, tí ó jẹ́ ọjọ́ tó gbajúmọ̀ ní ilẹ̀ Nàìjíríà, ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ni àwọn Fúlàní ṣe irú nǹkan báyìí fún wa o. Ẹ̀yin náà wo nǹkan táwa lè sọ̀rọ̀ ní ìṣẹ́ àdàbẹ̀ ẹni pé bóyá pé àbí àwọn ṣe nǹkan tí ò dáa. Ẹ̀yin náà wo nǹkan.
Ẹ ti rí tá a bá ní àyìn wọn bọ̀.
Ẹ̀yin náà wo irú nǹkan báyìí.
Ẹ ti rí.
Ẹ wò ó, ṣé wà léléyìí? Ṣé wà léléyìí?
Ṣé ẹ ti rí?
Nínú oko olóko.
Nínú oko olóko tí wọ́n ná ọ̀pọ̀lọpọ̀ owó sí ní abúlé Òbójá tó wà ní ẹ̀yìn.
Ṣe rí
Ẹ̀wọ̀n nǹkan tó ń ṣẹlẹ̀ ní abúlé.
Tó ẹ káàbọ̀, abúlé Òbójá ńlá lọ́yẹ̀ẹ́ ló ní belenja ta padà dé. Ẹ ti fojú ara yín wò ó, etí ara yín ẹ ti fi gbọ́n tí wọ́n wí. Béèyàn bá máa rẹ́ǹtì katapila kan láyé ìsìn wípé mo kàn fẹ́ lò ó fún wákàtí 4 àbí wákàtí 5 àbí lójúmọ́ kan, ẹ mọ̀ pé owó kì í ṣe owó kékeré o. Kéèyàn wá ka ọdún owó yẹn kókó láwọn ẹnjìníà lọ́wọ́ pé ẹ gbà, ẹ bá ń gbé katakata yín kẹ́ wá máa mi fa oko yìí rẹ́, mo fẹ́ dáko. Gbogbo tó máa fi ṣọ̀gbìn yẹn, owó náà ni wọ́n máa fi ra o. Bí ìgbà téèyàn bá níyàn ń dájọ́ pamọ́ tó wá ń fìrètí sí pé bájọ yẹn bá ti di àsìkò kan, òun ó kó àjọ yẹn kóun lè rí owó yẹn ní gbòógì fi ṣe nǹkan. Ẹ wá wo àrà táwọn Fúlàní, ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ìlà àwọn ètò táwọn èèyàn ní fúnra wọn. Ẹ wá wo báwọn Fúlàní àtàwọn màálù wọn ṣe ń da ètò rú mọ́ àwọn èèyàn lọ́wọ́. Báwo làwọn èèyàn ṣe fẹ́ rí ètò ara wọn ṣe nínú gbogbo ètò ìṣẹ̀lẹ̀ yìí? Àwọn èèyàn ń jẹ́ ìyà, wọn ń jẹ pọ̀mọ̀pọ̀mọ̀ ètè o, ìyà lélẹ́yìí. Nítorí pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ nínú fídíò tẹ́ ń gbọ́ yìí, ó ṣeé ṣe kó jẹ́ àwọn kan ní wọ́n lóko, nítorí pé àwọn náà sọ. Àmọ́ ó ṣeé ṣe kó jẹ́ àwọn ni wọ́n dẹ̀ wọ́n dàbí bí a lè sọ pé ẹ̀hún olùṣọ́, bí a lè sọ pé bí a bí ṣẹ̀hún community security tí wọ́n rìn kiri inú oko. Wọ́n láwọn ti pe Fúlàní tó ní màálù yẹn, bí wọ́n bá dẹ̀ yín màálù wọn bọ̀n, wọ́n máa ní wọ́n pa wọ́n lẹ́ràn. Ẹ gbọ́ lẹ́nu wọn o. Àmọ́ ṣó dáa? Ṣó dáa? Oúnjẹ tó tọ́ sẹ́nu èèyàn, àwọn kan ní wọ́n máa ń kọ́ lórí o nínú àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì o. Wọ́n á lóúnjẹ tó tọ́ sáwọn, Èdùmàrè má gbé fájà jẹ. Ṣé oúnjẹ tó tọ́ sọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ àwọn eléyìí ò ti ń gbé fún màálù jẹ báyìí? Ẹ wo àlámọ̀rí ọmọ orílẹ̀-èdè yìí, ẹ wo bí tí wọ́n bá dé. Pẹ̀lú bá ṣe ń pariwo tó yìí, àwọn èèyàn tún sì ń tiraka, wọ́n tún sì ń dáko, wọ́n tún sì ń ṣọ́gbìn pẹ̀lú àdánù àtòfò èyí táwọn Fúlàní fi ṣe wọ́n yìí náà. Ẹ wá ní adákẹ́ ká má sọ̀rọ̀. Ṣé irú nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ tá a máa dákẹ́, tá a máa ọwọ́ tó dùn wá ní a gbọ́dọ̀ kí bá bí aṣọ, nítorí pé àtẹni tó ń sọ̀rọ̀ àtàwọn tó ń gbọ́, gbogbo wa la mọ̀ bí ara ti gbé ń ta wá o. A dẹ̀ ń bẹ lọ́wọ́n ọba kó bá a bòrò òtura sí i. Bá a bá jẹ̀ wá ń gbàdúrà, ṣáwọn eléyìí fẹ́ kàdúrà wa gbà? Torí bí wọ́n bá gbàdúrà náà, àjọ ló ń dá sọ́dọ̀ Ọlọ́run. Ó ní nǹkan tó fi àdúrà yẹn tó fi ń béèrè fún, tó dẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run máa ṣe. Àmọ́ àtètò Ọlọ́run sì lórí àwọn èèyàn, àtètò táwọn èèyàn ní gangan fúnra wọn sìn, àwọn eléyìí wọ́n fira wọn wá sáàárín ẹ̀, wọ́n wá joyè màdàrú. Ó dẹ̀ pọ̀ nínú àwọn nǹkan tí tó ń ṣẹlẹ̀ yìí, ó pọ̀ nínú nǹkan tó ti dá ìlórílẹ̀‐èdè yìí o. A kàn pariwo ebi à ń pa, ṣé bí nìkan ni? Ṣé bí nìkan ni? Màá fi kan ṣe sample fún wa lórí ètò tèmi. Ṣe rí àrùn kan wà lára àwọn èèyàn tó jẹ́ kí ìjọba gan tún bá wọn mójútó, nítorí pé ìyà tó ń gba àárín yẹn jẹ àwọn ọmọ ìlú, nítorí pé àlè sọ fọ́lọ́run gba pé kọ́lọ́run ó dáwọ́ oore tó ń ṣe fún wa dúró. A ní ìlú ò dáa, ìlú ò fararọ, ebi ń pa àwọn èèyàn, kò sówó lápò àwọn èèyàn. Àmọ́ nǹkan kan tèmi rí ní gbèǹdéke tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí tí kò dé jẹ́ kó máa rí bẹ́ẹ̀, òun ni tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn aráàlú lórí owó mọ́tò. Ní gbogbo ìgbà tójò bá ti rọ̀, ní gbogbo ìgbà tí òjò bá ti lè rọ̀ báyìí, kí ló dé táwa sọ àwa sọ̀rọ̀ àwa sọ̀rọ̀ àwa sọ̀rọ̀ náà di ẹja lẹja máa ń jẹ sanra? Bàbá tiẹ̀ wá láwọn àwọn èèyàn dẹ̀ máa pariwo àwọn tó wà lókè, èyí táwọn tó wà nísàlẹ̀ ń dánwò láàrin ara wọn gan kọ́, tó jẹ́ pé opportunity làwọn èèyàn máa ń wá. Wọ́n believe nínú pé wọ́n sọ opportunity gan ẹ̀ka ó lè èèyàn lè reclaim, ó ti lọ nìyẹn. So opportunity yẹn tó bá ti wá, àwọn fẹ́ lò at the expense of others, people like you and me. And that is why jẹ́ pé most times tẹ́ bá lọ gbòòrò, nǹkan táwọn èèyàn ń fojú rí, ẹlòkò tó kẹ́lómi jókòó láti mọ́lẹ̀ kó máa sunkún ni.
Ṣé bá rẹ̀ náà rèé? Ta ló dáa? Ṣé bí n tó bí gbogbo ẹ̀ rèé? Wọ́n paralyze gbogbo every farmer náà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Ìgbò, wọ́n paralyze every farmer because this is paralysis. Wọn ò jẹ́ káwọn èèyàn, ẹlòmíì ò get direction orí mọ́, wọn lè think straight. Ó ti ń kó bá ọ̀pọ̀lọpọ̀ mentality. Ẹlòmíì dẹ́yìn pé ojú yàn gidi wò bẹ́ẹ̀ bá rí nígboro, ẹ tún wò dáadáa, ó ti change o. Kí ló change ẹ̀? Kì í ṣe nature ẹ̀ lonely kò. People are not living by their nature again. Wọ́n ti ń hùwà tí ìwà wọn ti wà artificial. Kálukú kan mú wà tó wù ní wọ́n mú wà tó wù wọ́n, wọ́n dẹ̀ mú wù látara pé nǹkan ò rí bó ṣe jẹ́ kó rí. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn lè fọhùn bí èèyàn ẹ́. Àmọ́ bàbá ń pariwo ìjọba, ó jẹ́ ká máa bára wa náà sọ̀rọ̀, ó jẹ́ ká máa bára wa náà sọ̀rọ̀ lórí táwọn èèyàn ń ṣe láàrin ara wọn ló ń jó òun o. Bá a bá fara dẹra wa, à lè fèsì pé ìjọba, ẹ wo àwọn èèyàn ń ṣe báyìí lè ṣe láàrin ara wa náà, ẹ gbìyànjú kẹ́yìn náà ṣe wọn bá tẹ̀lé ṣe láàrin wa. Àmọ́ àwọn kan wọ́n á ní àtòkè ló ti wọ́ wá. Báwo ló ṣe wọ́ wá látòkè? Bó bá jókè ló ti wọ́ wá ni, abúkún òní pòwe tó pa yẹn ìpè ẹlẹ́rù òun wọ́ òkè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀, ìsàlẹ̀ lẹ́ máa wo. Gbogbo àwọn tó wà lẹ́nu tó ń ṣèjọba lé wa lórí lẹ́nìí, ṣé bí baálé baálẹ̀ ń gbogbo wọn nínú ilé, inú ilé ló ti bẹ̀rẹ̀, sáàrin àdúgbò, sáàrin gbòòrò community, tó fi wá jáde sáàrin ìpínlẹ̀, sáwọn ìbílẹ̀ kọ̀ọ̀kan àtàwọn ìpínlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi dókè. Ìwà àwọn ìwà àti kálukú ń wù, òun ni ká gbé yẹ̀wò, ká wò láàrin ara wa. Nígbà téèyàn méjì mọ́ra wọn tán dẹ̀ ń ṣera wọn, ṣèjọba lọ́wọ́ sí i? Àmọ́ èyí tó bá jẹ́ ká pè ìjọba sí, dandan ni ká pè wọ́n sí i. Òun lè jẹ́ pé orúkọ wọn làwọn ilẹ̀ ń gbọ́jù lẹ́nu wa lórí ètò nígbà gbogbo. Bá a bá dórí ètò pé ó ń ṣẹlẹ̀ báyìí, àwọn èèyàn ní àwọn èèyàn wa lára o. Ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá, kì wá ń ṣe àwọn ọmọ Yorùbá nìkan, gbogbo ọmọ orílẹ̀-èdè ní ìyà ń jẹ. Torí bẹ́ẹ̀ yà kan bá lóun wà níbi tí ọ̀rọ̀ lóye dé dúró lẹ́ni tó bá lóun ò mọ́ lára, ó ń tán rẹ̀ yẹ orí ẹ̀yẹ ìyàlẹ̀ àmùdá ẹ̀ oríkìrú wọn nìyẹn. Ẹ jẹ́ n sáré mú yín lọ Àbújá kẹ́ wá lọ wo ohun tó tún ṣẹlẹ̀ yìí, kẹ́ ẹ lè mọ̀ pé ìlú ò fararọ, àwọn èèyàn tí ń pinnu tí ò dá lọ́kàn. Nígbà téèyàn bá ronú ara rẹ̀ títí tó dẹ̀ wò pé ikú ló kàn fóun, ṣé orí bíbẹ́ ló kàn lóògùn orí fífọ́ ni? Ṣé orí bíbẹ́ ṣé òun lòògùn orí fífọ́? Bórí bá ń fọyàn wá ní ẹ lo paracetamol. Bára bá ń gbóná tó tutù bá ń múyàn wá ní ẹ lo paracetamol fún, nítorí pé wọ́n mọ̀ pé òun ló gbọ́, òun ló máa tán. Bébí bá ń pa ẹ̀dá, gbogbo èèyàn kan ló ní ẹ̀rọ náà àti mébi mára, àmọ́ máa ń débì kan fáwọn èèyàn tó yẹ pé wọ́n á wá ronú yẹn débi pé wọ́n á rò pé ikú ló kàn. Ẹjẹ́ àlà Àbújá yìí kí n tí mò ń sọ lè yé yín. Arákùnrin kan wọ́n porúkọ ẹ̀ ní Yushau ẹ̀hún Shuaibu, Shuaibu Yushau àbí Yushau Shuaibu ṣá, orúkọ ẹ̀ náà nìyẹn. Wọ́n lọ́gbẹ̀ẹ́ni tá à ń sọ yìí, ó gun orí mast, ó pọ́n ẹ̀mọ́ mast tí ẹ̀hún àwọn tó fi transmit, ó gùn láti ìsàlẹ̀, ó dẹ̀ gùn dé òkè pátá lókè lọ́hùn. Ó gun bẹ̀ nírètí pé bóun bá dókè òun ó sọ̀rọ̀ àwọn látòkè sísàlẹ̀. Ó fẹ́ gbẹ̀mí lẹ́nu ara ẹ̀. Kí ló bí? Èrò burúkú ni. Àmọ́ èrò yẹn ò gọ́ ní mo sọ lẹ́ẹ̀kan pé àwọn èèyàn tó bá gbìyànjú wà ní right sense ẹ̀ tó ronú normal, ṣé n tó kàn nìyẹn? Ṣé ikú ló máa ń kàn fún yàn bàbá lébi ń pààyàn àbí nígbà tí wọ́n wá bí léèrè ọ̀rọ̀ gan, torí pé lẹ́yìn ìgbà tí ó gòkè tán, tí ọ̀rọ̀ ọ̀hún dé, tí àwọn agbófinró tí wọ́n kóra wọn débẹ̀ bìbà, wọ́n wá wọ́n bẹ̀ẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tútù sí lọ́pọlọ, jẹ́ kó rí ẹ̀ ó wálẹ̀ o, jẹ́ kó rí ẹ̀ ó wálẹ̀, ìbínú yẹn gbé kúrò ńbẹ̀, eléyìí kan ló kàn ó, má tún dá mi lẹ̀ o. Ṣé o rántí pé o léèyàn? Bó o bá níyà tó ní bàbá, o máa lábúrò wà lẹ́gbọ̀n Àbí kó níyàwó, kó lọ́mọ, wàá ṣáà ní kan ṣáà tó máa fara tì àbí tó máa fara tì ẹ́. Má dàrú wọn lóró, sọ̀kalẹ̀. Ní tó bá dé, jẹ́ ká gbọ́. Àwa níjọba àmójútó. Wọ́n bá sọ̀rọ̀ tútù yìí nítubínú, wọ́n ló wá sọ̀kalẹ̀, torí pé mo fẹ́ kẹ́ kọ́kọ́ wò ni o, àyọkà ẹ̀ wà tẹ́ sì máa gbọ́ nínú ìwé ìròyìn Punch. Mo fẹ́ kẹ́ wò náà. Nígbà tó wá sọ̀kalẹ̀, gẹ́gẹ́ bí n tá a gbọ́ o, àwọn ọlọ́pàá wá fi ara balẹ̀, wọ́n mú mọ́ sọ́dọ̀. Gbogbo ètò tó kù, àwọn ò máa lọ yanjú ẹ̀ lọ́dọ̀ wọn. Nítorí lọ́bẹ̀ kó tó wàrú ọwọ́, nítorí pé kò tí ì rojọ́, wọn èyí tí ì mọ ibi tó ti ń wa ọkọ̀ ẹ̀bọ̀ débi tó wà dé yẹn, kírú nǹkan bẹ́ẹ̀ tó wá sọ́kàn ẹ̀. Wọ́n dẹ̀ gbúdọ̀ mọ̀, nítorí pé iṣẹ́ tiwọn ni láti mọ̀ kí wọ́n lè ríṣẹ́ jẹ́ fáwọn ọ̀gá wọn lókè pé ìṣẹ̀lẹ̀ báyìí tó ṣẹlẹ̀ o, ńgbà tá a bí o, tá a wà lọ́wọ́ àdìbọ̀ o, àwọn nǹkan báyìí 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 ní kàṣà kàwòdì òun ló ṣe lálàyé fún wa. Tó ìtìjọba bá lè ṣe ń bẹ̀, ànígbàgbọ́ pé ìjọba á ṣe, àmọ́ kó jẹ́ ẹ̀kọ́ àtọgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ wà ń dáadẹ́ máa ń rò pé ìlú lé, ìlú lé, ikú ló kàn, bó o bá kú ó tún jẹ̀bi Ọlọ́run. Ẹ gbọ́ tuntun bẹ́ẹ̀, èèyàn bá tún kú tó gbẹ̀mí lẹ́nu ara ẹ̀, onítọ̀hún jẹ̀bi Ọlọ́run ni, nítorí pé èèyàn kan ló dára ẹ̀ wá sáyé. Èèyàn tó dẹ̀ wá sáyé, ó ní àwọn ètò, àwọn ìrìn àjò tí Ọlọ́run fẹ́ kó rìn. Ó máa ní àwọn àlàkọjá, ó máa ní àwọn àlàfojúrí. Kò sẹ́ni tó wálé ayé yìí tí ò ní àlàkọjá. Gbogbo ètò ìṣèbọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ara àlàkọjá ilé ayé ni, tó ṣeé ṣe kó jẹ́ pé lọ́jọ́ ọ̀la, báwo bá fi pàtàn, àwọn ọmọ wa ó fi pàtàn. Káwá wò pẹ̀lú òwà dáa kí n wá gorí máàsì lọ lókè kó fẹ́ lọ bẹ́ àwọn èèyàn sì gorí bíríìjì. Ẹ mọ̀ pé bíríìjì ọ̀gá Thomas, wọ́n ń bẹ́, wọ́n ń sọdá kámẹ́rà tí wàá sẹ́ni tó lọ sódìdí orí mass lọ́n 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 lọ́n. Ṣe é rí i pé kò láàánú ara ẹ̀? Bó bá wá parẹ́, ṣèjọba Nàìjíríà ní wàá gbókùn ẹni wá sí? Ó ṣe àwọn aráalé ẹ̀ ló fò ní àbọ̀rò pé tó ń bá kú sí, ìjọba lòún fẹ́ fi dá lójú. Ó dájọba lóró o. Bàbá irú ẹ̀yìn tí èrònú yẹn bá sì kù lọ́kàn yín, tẹ̀sí ní nígbà láti ṣe ẹ̀, bóyá ó jẹ olóró pé ẹ̀, bóyá kì í jẹ sniper, bóyá kó lọ kó ọ̀tá yín, bóyá kọ́ta yín ó jẹ sniper, àbí kọ́ta yín ó rìn báyìí, kọ́ta yín ó takùn bí ó ṣe máa ń takùn yẹn. Bẹ́ẹ̀ bá dánrú ẹ̀ wò, tẹ́ẹ̀ fi tàwọn tó ṣẹlẹ̀, tẹ́ẹ̀ fi kọ́gbọ́n, ẹ jẹ̀bi Ọlọ́run, ẹ dẹ̀ tún máa dára lẹ́bi, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló kú bẹ́ẹ̀ tẹ́gbẹ́ ń ṣe ní ọ̀rìn kiri lẹ́nìí. Ó ní ìdí tó fi rí bẹ́ẹ̀, níbi ẹ̀kọ́ mò ń lọ. Àmọ́ kókó ni pé gbogbo ayé ló, gbogbo wa la mọ̀ wípé ìlú ò fararọ lóòótọ́ o. Àmọ́ yẹn kọ́ ló máa ní ká lọ wàkiwà, àká lọ tọ́ wa bọ́n tí ò dáa, àbí kí wọ́n bá wa níbi tí ò jẹ́ kí wọ́n bá wa ń bẹ̀. Bí gbogbo ìta mú wa fún yín láwọn tó ń ṣẹlẹ̀ tí ò ṣe, tí ò ń jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ń etí gbà tó fojú rí. Ẹ já lọ wo fọ́nrán yẹn ní Kàtàǹpé, ní lórí òkè Kàtàǹpé kan, orí òkè kan tí wọ́n ń pè ní Kàtàǹpé ní ìlú Àbújá, olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ẹ já lọ wò ó, kẹ́ ẹ gbọ́ lẹ́nu àwọn tí wọ́n sọ̀rọ̀ lọ́hùn, kẹ́ ẹ náà wo, kẹ́ ẹ ṣàfojúrí àfojúdíwọ̀n máàsì èyí tí wọ́n lóògùn yẹn. Bí ó dàgbé wọ́n mi rò pọ́n ṣòwò ẹ̀tàn, àmọ́ ẹ rí díẹ̀ wò lára ẹ̀. Ẹ já lọ, bá a bá padà dé, à ń tẹ̀síwájú. Ó ti yá.
The only person who will give the best advice to the President of Nigeria, Bola Ahmed Tinubu, and his team. By staying alive, you can come up with ideas. We have seen your cry, your plight, all that you have written. On the ground here, we have federal government well represented. The FCT administration is well represented. The press are here to make sure this message goes viral. It will go down to the grassroots. It will get to the federal government, to get to the president's table. We have made your phone number so we can communicate with you directly and in the language you will understand. But for this singular act of sacrificing your life, that simply shows how much you care for this country. You are a true citizen of Nigeria.
Káàbọ̀ padà. Ẹ má bínú o, orí ibi tí wọ́n wà yẹn, orí òkè ni mo pe bẹ̀, atẹ́gùn bẹ̀ ni ò jẹ́ kẹ́ ẹ gbọ́ ohun tí wọ́n ń sọ dáadáa ní bí wọ́n ṣe ń sọ yẹn. Àmọ́ tóun ti bẹ́ẹ̀ náà àti lè lọ nítorí pé àyọkà ẹ̀ wà ńlẹ̀. Mo fẹ́ kẹ́ bá ń farabalẹ̀ gbọ́. Ẹ jẹ́ á lọ gbọ́ lẹ́ẹ̀kan. Tá a bá gbọ́, tá a bá padà dé o, ká wá tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
A man identified as Shaibu Yusua, who climbed the mast to protest the subsisting hardship in the country on Monday, has been arrested by the operatives of the Federal Capital Territory Police Command at Katampe in Abuja. It was gathered on Monday that Yusua was handed over to the police after he was convinced by the emergency responders and concerned citizens to come down from the mast. According to a suicide note he dropped at the foot of the mast, Yusua demanded the return of the abrogated fuel subsidy regime, among others, for the government to alleviate the burdens on Nigerians. Confirming the arrest, the spokesperson for the FCT Police Command, Josephine Ade, disclosed in a statement obtained by our correspondent that Yusuf was stopped from committing suicide and he was convinced to come down from the mast and thereafter was arrested. Following a distress call from concerned citizens about a young man who climbed a very high mast with a placard at Aso Radio in Katampe at about 9:10 a.m., the operatives of the FCT Police Command swiftly mobilized to the location. With much professional persuasion from the police operatives, the man later identified as Shaibu Yusua was prevented from taking his life. He claimed to have been observing the mast for about a week before deciding to climb it. The suspect is presently in police custody and a stable condition. The FCT Fire Service spokesperson Ibrahim Taudin, in a telephone interview with our correspondent, also stated that after several hours of appealing from emergency respondents, Yusuf came down from the mast and was arrested by the police. The FCT Fire Service, in conjunction with the FCT Emergency Service, has finally convinced the man attempting suicide to come down. He has come down from the mast finally and has been handed over to the police. The FCT Fire Service is a fire and rescue organization. Our job is to make sure that if anyone is threatening to take their own life, we will go and rescue the person. Although cases like these are rare, they keep happening, and if they keep happening, we are always on standby to rescue anyone whose life is on the line. It is part of our job. It was also gathered that the suicide note Yusuf dropped at the foot of the mast read, "These are the major Nigerian problems, and I'm ready to sacrifice my life for the solution to them. I'm calling fellow Nigerians to join me in this riot. On behalf of fellow Nigerians, I demand the following government should return fuel subsidy. Government should declare a state of emergency in Zamfara, Sokoto, Kebbi, Katsina, Kaduna, Niger, and Borno on insecurity matters and take immediate action to clear terrorism in the above listed states and the country at large. The government should open borders for food importation to eradicate food shortages in the country. Government should immediately respond to the problem of out-of-school children, which is increasing rapidly." Yusuf further stated in another note that the economic hardship and the level of insecurity in the country had lasted for a long time and there seemed to be no feasible solution. It's long enough, long enough for the government to stand by and do nothing while Boko Haram bandits and kidnappers are killing people in the country every day. Long enough for citizens to continue suffering from hunger. Long enough for the inflation rate to continue to rise rapidly. Long enough for the number of out-of-school children to continue increasing. Long enough for me to keep quiet. Justice for masses.
Tó ẹ káàbọ̀ o. Long enough, long overdue. Gbogbo ẹ̀ ni wọ́n kà o, tẹ́yìn náà gbọ́. Ẹ káàbọ̀, ẹ ti gbọ́ lẹ́nu aláyọ̀ká wa bó ṣe bí wọ́n ṣe làálẹ̀ nínú ìwé ìròyìn Punch, òun lẹ gbọ́ yẹn o. Iléeṣẹ́ Punch, ẹ ṣé àdúpẹ́. Tó à ń tẹ̀síwájú lórí ètò. Ẹ má gbàgbé, ẹ bá mi like, ẹ bá mi share o, kí wọ́n lè gbọ́ wa lákì gbọ́ wa lóko, káwọn tó ọ̀rọ̀ àga náà lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n fún, torí pé ètò ọgbọ́n rèé níbi náà láti fúnra wa lómi ọgbọ́n mu. Òun lẹ ti gbọ́ yẹn o. Èyí tẹ́ ẹ fojú rí lóní belenja Ohun tí wọ́n tó dálé lórí òun lẹ gbọ́ nínú àyọkà yẹn, nítorí pé gbogbo wa náà la mọ̀ yìí pé nǹkan kan ló máa ń bí nǹkan kan. Bí ó bá sí ní tó ṣe ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ kì í déédéé ṣẹ́ lásán. Ẹni tó ronú irú ẹ̀ kó kan ronú tó dáa ni. Àmọ́ ṣé n tó ń ṣẹlẹ̀ ṣáá ní a máa ní kò tí ì tó súyàn. Àwọn táwọn arábí ń dánwò, ohun tó ń fẹ́ ṣe gangan ni wọ́n ṣe ń achieve yìí, pé káwọn máyé sú everybody. So ọ̀pọ̀lọpọ̀ náà ọmọ orílẹ̀-èdè ń sìn, wọ́n live life wọn nínú ìpòrúru ọkàn, frustration, àìbalẹ̀ ọkàn, discomfort. Inú àyè táwọn ọmọ orílẹ̀-èdè wà tí wọ́n ti ń lo ìgbésí ayé wọn sì nìyẹn, torí kò sọ̀rọ̀ ọ̀rọ̀ ńbẹ̀, ó fojú wọn gedengbe. Àìmọye àwọn ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ tó jẹ́ pé kò ń fòrú dúdú ṣẹlẹ̀ mọ́, ọ̀sán gan ló ń ṣẹlẹ̀ pé já kúkú ṣe kíjọba mọ̀ pa ṣe. Àmọ́ yẹn kọ́ ni orin táwa máa kọ gbé, nítorí pé àwa ò ní fọwọ́ sí kí àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè kí wọ́n máa lọ kọ́wọ́ ara wọn bọ ìwàkiwà o, kí wọ́n jẹ́ ká jọ dá ẹnu jọ báyìí. Gbogbo ẹni tó bá mariwo pa, kí wọ́n jẹ́ ká jọ dá ẹnu wa yìí jọ, ẹnu yìí ká fi pariwo, ká sọ̀rọ̀ síta, ká má fi ṣe ti wàhálà o, ká dẹ̀ má fi mú tí ọ̀tá dání, kó dẹ̀ má níta sọ̀ nínú. Àmọ́ ohun tó ń ṣe ọmọ orílẹ̀-èdè, ẹ jẹ́ ká lanu ká máa sọ ní gbọmọgbọmọ, ṣé tí à ń bò bá yá wọn gbọ́. Àbí nígbà tó bá yá, ariwo táwa ń pa, igbe tá à ń ké yẹn, wọ́n máa gbọ́. Nítorí pé nínú kan gbọ́ yẹn, nínú ẹ̀ làǹfààní wà fáwa, kì í dẹ́ ṣe pé wọn ò gbọ́ wa. Àmì mi a máa sọ fún yín pé omi pọ̀ jọkà lọ. Ìdí tí mo dẹ̀ fi sọ pé omi pọ̀ jọkà lọ ni pé tó ẹni tó ń ṣe àtẹni tí ò ṣe, kò sí ìtọ́lọ́hun òrí náà méjèèjì. Ẹni tó ń gbé àtẹni tó ń fẹ̀gbẹ́ lélẹ̀, kò sí tó láṣẹ gbé wájú Ọlọ́run ọba. Béèyàn bá kàn ṣe, kó máa mọ ohun tó ń ṣe o, nítorí bọ́jú ẹ̀sùn ẹ̀ bá dé, kó má sínú béèrè pé kí ni mo ṣe, ta ni mo ṣe, irọ́ o. Bó bá ṣẹ̀yàn, ó ṣe orí, ó ṣe ẹlẹ́dàá àwọn èèyàn kan o, nítorí pé nígbà tí wọ́n ń ṣe, o ò rò pé ó máa padà wá rí bẹ́ẹ̀. Èmi ń sọ eléyìí fún gbogbo ẹni tẹ́ bá wà ńbẹ̀ ni o, tẹ́ ń rò ní, tẹ́ ń wù ní, tẹ́ ń rò, tẹ́ fẹ́ ìtàn àti wù níwà. Bẹ́ẹ̀ bá dẹ̀ ti ń wù níwà, nítorí pé bí ọ̀bá yìí kan bá ti ń wù níwà ni, ìnira yóò jẹ́ kó tó ìfọmọ orílẹ̀-èdè. Nítorí pé bí Ọlọ́run bá ṣe wá ní aláàánú ara wa fún tẹ̀síwájú àti lọ síwájú orílẹ̀-èdè àtàwọn tá a wà nínú ẹ̀ ni. Àmọ́ nígbà tó bá dé pé a ní orílẹ̀-èdè kan, ẹ̀yà wa yàtọ̀tọ̀, ìwà wa yàtọ̀tọ̀, ìṣe wa yàtọ̀tọ̀, ìròrí wa ò lè papọ̀ bákan náà. Torí pé báwọn kan máa ń rò gbọgbọ́ ọ̀tún, apòsí àwọn kan máa rò gbà, báwọn kan máa ń rò pé báyìí ni, àwọn kan máa rò pé wọ́n ti ń yàn wá jẹ o. Báwo lẹ̀dá ṣe wá fẹ́ tó tí ò ní mú èèyàn jẹ dání? Ìtọ́lọ́mbá bá tò nìkan ni kò kí ń nábò sínú o. Àmọ́ àwọn ẹ̀dá yìí nígbà míì, èyí tá à ń dánwò ó kọjá ní tí Ọlọ́run bá gan lérò pẹ̀lú wa. Bóyá a lè sọ pé ìyẹn gan ló mú kọ́lọ́run kan wá fọwọ́ lẹ́nu kó máa wẹ̀ dáràn pé ẹ máa ṣe bó bá ṣe wù yín. Àmọ́ mò ń bọ̀ òun ni, ṣe mọ̀ pé kò ń yá lógún ọdún. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ pé Ọlọ́run ò ní dé, Ọlọ́run ń bọ̀, kò ì dé ni. Ẹ já tẹ̀síwájú o. Ìmí ìṣẹ̀lẹ̀ ní Ẹdó o. Ìmí ìṣẹ̀lẹ̀ lẹ́dó, ó ṣẹlẹ̀ lẹ́dó, ó ṣẹlẹ̀ ní Delta. Ìlú méjèèjì, ẹ mọ̀ pé abẹ́ Benin ni méjèèjì wà. Àmọ́ ẹ jẹ́ á kọ́kọ́ dó lẹ́dó ná ká tó wọnú Delta lọ. Ẹ̀hún èyí tó ṣẹlẹ̀ lẹ́dó yìí, ó mú ẹ̀mí èèyàn lọ o. Èèyàn mẹ́rin ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló mú ẹ̀mí wọn lọ. Bódà yẹ ṣẹlẹ̀ rè, òjò ni wọ́n ló rọ̀, ó wá sán àrá kan. Àrá tó wá sán yìí, ṣe mọ̀ pàrà ò ní sán kó má fagi oko ya. Igi tá a dẹ̀ ń sọ yìí, wọ́n níṣe làwọn èèyàn tó sábẹ́ tí wọ́n fi igi yẹn bora ńgbà tí ọwọ́ òjò yẹn pọ̀.
Ẹ̀pọ̀ àwọn igi kan wà bẹ́ẹ̀ tí tọ́lọ́ fún lọ́lá tó gbé wọ́n á nà pa wọ́n á nà yẹ ni. Bójò bá ń rọ̀ àbóòrùn bá màmú jù, irú abẹ́ igi báyìí làwọn èèyàn máa sá sí. Ẹlòmíà tẹ́ni, ẹlòmíà gbé bẹ́ǹṣì, wọ́n á jókòó lábẹ́ ẹ̀, wọ́n á sinmi síbẹ̀. Àmọ́ ọjọ́ tá à ń sọ yìí, wọ́n sá fójò sábẹ́ igi yìí ni. Àmọ́ àárín òjò yìí ni wọ́n lára yìí sán. Bára ìṣe wá sán, wọ́n ní àwọn igi mẹ́rin ni wọ́n pe igi ọ̀hún. Wọ́n ní igi mẹ́rin. Àmọ́ àwa ò débẹ̀ bá a ṣe gbọ́ ni. Àmọ́ èèyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni wọ́n ló mẹ́mìí wọn lọ o. Léyìí tó dẹ̀ jẹ́ wípé ẹni tó jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ ẹ̀hún àdúgbò yẹn ní Jattu Market ní wọ́n pe bẹ̀ nípínlẹ̀ Edo, ẹ̀hún ọ̀gbẹ́ni Marvelous Zibiri, àwọn wọ́n ti mójú wọn débẹ̀ o. Wọ́n mójú wọn débẹ̀, wọ́n rí ní tó ṣẹlẹ̀, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ sínú ìwé ìròyìn. Ẹ gbọ́ ìwọ̀nba tí wọ́n mú lọ́rọ̀ tí wọ́n sọ, nítorí pé ìròyìn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ò ní ṣẹlẹ̀ kí ẹ má jẹ́ kẹ́ ẹ fojú rí, kẹ́ ẹ dẹ̀ fi ti yín gbọ́ ohun tí wọ́n sọ nípa ẹ̀. Àmọ́ kí n tó sọ̀rọ̀ jù lórí ẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sípínlẹ̀ Ẹdó náà, ká lọ ṣàfihàn báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀, kẹ́ ẹ gbọ́ ohun tí àwọn èèyàn sọ. Bá a bá wá padà dé o, àwa tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Oh, Jattu Market, oh. Jattu Market is on fire. All the whole trees fall. They kill innocent people. Oh Lord, have mercy on your children. Oh, Jesus, have mercy. Lord, have mercy. Lord, have mercy. Mama wan go house make children chop. Mama no return. What a painful death.
Tó òun lẹ rí yẹn o, kọ́ ló máa fi wá tọrẹ o. Wọ́n á ní kọ́ ló má jẹ́ àrìnjọ́ débi ń pọ̀nà. Òun ló ṣẹlẹ̀ yìí o. Àwọn èèyàn tí wọ́n jáde nílé wọn, òjò ká wọn mọ́ta, káwọn ó dẹ̀ yẹra fójò, wọ́n bọ́ sábẹ́ igi. Àbálò àbábọ̀ ń ta padà gbọ́ náà ni pé tó ẹni tó jẹ́ alága tí mo sọ yìí yẹn, ọ̀gbẹ́ni Marvelous Zibiri, wọ́n fi tó wa lé wọ́n dùn ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n dé ká mọ̀ wípé iṣẹ́ sì ń lọ o, nítorí pé èèyàn mẹ́rin tá a sọ pé wọ́n kú yìí kọ́ ni àwọn mẹ́rin kọ́ ló jókòó sábẹ́ igi, àwọn tó wà lábẹ́ igi yẹn pọ̀, pé bóyá wọ́n sì ń ṣiṣẹ́ lọ, nítorí pé àwọn igi yẹn ń sìn, igi ńlá ni wọ́n pè é, wọ́n wá láti máa sọ ẹ̀ sí wẹ́lẹ́wẹ́lẹ́ so that a lè máa yí a lè yí láti gbé máa gbé kúrò, láti máa yẹ abẹ́ ò bóyá wọ́n sì máa tún rí ẹ̀wọ̀n àgékù àbí òkú àwọn èèyàn ìyẹn ní abẹ́ ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀. Kí wọ́n tó lọ jùnà lórí ọ̀rọ̀ ọ̀hún, ẹ jẹ́ á lọ gbàyọkà yìí. Bàbá wa dé o, ká tẹ̀síwájú. Ó ti yá. Ó dáa, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ jẹ́ ń ṣe atótónu díẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ṣe rí lọ́pọ̀lọpọ̀ gbà tó bá ń ṣẹlẹ̀ báyìí, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn máa ń sọ. Àwọn ẹlòmíì lè máa sọ pé igi yẹn igi abàmì ni. Àwọn ẹbí lè máa sọ pé igi yẹn wọ́n fi ṣe nǹkan sáàrin ọjà ni. Èrò èèyàn lèèyàn máa sọ jáde, àmọ́ òkú tí ò ṣojú ẹni kù òun lọ̀rọ̀ igi ọ̀hún jẹ́. Ká tó wá lè rẹni tó mọ, ká tó wá lè mọ òótọ́ díẹ̀, ó dijọ́ tá a bá wá rí ẹni tó mọ̀ rìn òkùnkùn yẹn tí mo lókun yẹn, ó dijọ́ tá a bá rí ẹni tó mọ̀ rìn yẹn rìn la tó máa mọ kí n tó sodo sídìí ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀. Nítorí pé bírú ẹ̀ bá ṣẹlẹ̀, òótọ́ Ṣàngó á máa bínú. Àmọ́ ṣé bínú Ṣàngó ló jẹ́ kí igi fàyà lọ́jọ́ tí ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ ni? Mò ń bọ̀, ohun ètí ìdè o. Ẹ̀jẹ̀ àlọ́gbà yọkà yín bá bá dé, àwa tẹ̀síwájú. Ó ti yá.
Four persons have been confirmed dead by trees which fell as a result of a thunderstorm that struck the popular Jattu Market in Etsako West local government area of Edo following a downpour on Monday morning. The chairman of the council, Marvelous Zibiri, confirmed the death of the persons while speaking to journalists at the market. He said, "Between 8 a.m. and 9 a.m. on Monday, I got a call from my vice chairman and the supervisory councillor for environment about the incident that happened at the Jattu Market. During the rainfall, four trees in the market fell at the same time while people were taking cover under the trees, thereby killing four persons and injuring many others. So far, we have been able to recover four bodies and we have taken them to the mortuary, while those who sustained injuries are at the hospital, responsible for treatment." Zibiri made this known. The chairman added that a rescue operation was still ongoing at the scene as the trees were being sawn down in pieces to confirm if there were other bodies under them.
Zibiri described the incident as a tragedy and sympathized with families who lost their loved ones, appealing to residents of the local government area to stay indoors whenever it rained.
Tó ẹ káàbọ̀ padà o. Ìpínlẹ̀ Ẹdó ńlá lọ ní ọjà Jàtó níbẹ̀ tí níbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní o. Ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ ṣẹlẹ̀, ẹ̀mí èèyàn mẹ́rin ńlá sọ fún yín pé ó ti mú lọ. Àwọn tó kù yìí, wọ́n ní wọ́n ti lọ gbé wọn sí ibi tí ẹ̀hún ó jẹ́ ibi ìgbókùpamọ́sí tá a mọ̀ sí mọ́ṣúárì. Àwọn kan, wọ́n dẹ̀ ní àwọn kan fara pa tó jẹ́ pé gbogbo wọn náà òun ni wọ́n ti kó lọ sí ilé ìwòsàn tí wọ́n dẹ̀ ní wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. A gbàládùra yìí pé àwọn tó ti kú, k'Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rí. Àwọn tó dẹ̀ wà ní tó wà ní ẹ̀hún tí wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, kí Ọlọ́run bá wa dá àlàáfíà wọn padà. Àmọ́ fún eléyìí kó jẹ́kọ̀ọ́ o fún gbogbo àwọn tá a gbádùn ká máa dúró sí bójò bá ti ń rọ̀ tó jẹ́ òjò tọ́wọ́ ẹ̀ lé, ká máa wá bòmí tá máa máa sá sí, nítorí pé ìṣẹ̀lẹ̀ burúkú ò ní ṣẹ̀ sí wa o. Àwọn tó lọ sátábẹ́gì, wọ́n rí pé wọ́n mọ̀ pójò yẹn ń rọ̀, àmọ́ wọn ò ní lọ́kàn yìí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o. Igi yẹn ò dẹ̀ ń ṣe àná, kì í ṣe ìjẹta, kì í ṣe ọdún èṣì, kì í ṣe ìdòta tí igi yẹn ti wà ńbẹ̀. Wọ́n ní igi yẹn ti pẹ́. Ẹ bá lè mọ̀ pé ọjọ́ ọbú kò lẹ́dà o. A ò ní níjọ́ débi ń pọ̀ náà o. Àwa náà ò ní fira wa tọrẹ o. Tó oníyan yín ẹ ṣé, ọlọ́kà yín ẹ ṣé, gbogbo ẹni tẹ́ bá mi fìfẹ́ jẹ́, mo kí mo dúpẹ́ lọ́wọ́ yín pé tọ́lá jọ ṣojú wa o. Kò ní jù báyìí lọ o lórí ètò fún tòní, torí pé bí náà la máa fàdàgbà ẹ̀rọ sí. Èmi lèmi ò máa wá, ẹ̀yin náà ní í sì máa bá o. Àmọ́ gbogbo ẹni tó bá ní kí n lọ kí n má padà sáyè mọ́ ni ẹ máa bá ń jábọ̀ fún bí n bá lọ tán wípé àwọn náà lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè èèpẹ̀. Àdìgún lódòdó ìràwọ̀ ni mò ń jẹ́, orúkọ mi ò yí padà, ìjípò ní mi ọmọ àti ọmọ dábàá. Ọmọ alájọkú jẹ́ lọ́mọ àfọ̀gọ̀ sàrà kó mọ̀ jẹ́ gbẹ́lúkú jẹun tó ń ti ní bàbá tèmi lọ́mọ eléégún rè o. Ọ̀tá ni mí, ọmọ jẹjọ mo ṣe náà fẹ́ máa ilé bàbá tó bí ń lọ́mọ. Ká sùn láyọ̀, ká jí láyọ̀ o. Èdùmàrè kó forun re kojú wa, kó jí wa símọ̀lẹ̀ àlàyé bó bá di lóòrọ̀ ọ̀la o. Ire o.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.